Kan ó ní jersey party ní pé kí gbogbo wa wọ jersey làbá kónú jersey lọ́dà Àbújá. Bá a ṣe ṣe fàájì tán lóru la ní ká máa lọ òtẹ́ẹ̀lì tà sùn. Èmi ò mọ̀ pé ọtí ọ̀bà Gbẹ̀ngà láàmú a sì ti fún lọ́tí mu. Lọ́ba gba one way. Bó ṣe gba one way bẹ́ẹ̀ ọwọ́ àwọn sójà la kó sí. Làwọn èèyàn ní fuck, làwa náà bá fáàkì. Ó ní calm down all of you. Bó ṣe rí ipá wọ jẹ́sì, ó rò pé fúbọ́là ni wá. Àṣẹ sọ́jà ọ̀dà gómìnà mọ̀ lóru odidi Àbọ̀dé àti Fáṣọlá náà, èmi ọ̀mọ̀ pé sọ́jà ọ̀dà wọn mà. Ó ní lie down, àwọn méjèèjì ní àkọ́ lie down. Mo ní kí wọ́n ń jẹ táàjẹ́ nǹkan kan làwọn náà bá dọ̀bà lẹ́tẹ̀yán. Làwọn sójà bá rí i pé jẹ́sì làwọn ní ẹ̀ẹ́n. We will flog all of you according to the number on your jersey. Mo ní mo dáràn. Nọ́mbà 7 ni mo wọ̀. Kòbókò táwọn sójà mú lọ́wọ́ ẹnu 7 lónìí. Ọwọ́ jẹ́ seven times. Wọ́n nà mí tèmi bẹ́ẹ̀ ta. Kó tó di pé wọ́n nà mí tán, dìndìnrín tọ́wọ́ mọ́tò yún Gbẹ̀ngà ìtì ń sunkún ọ̀rẹ́ bíi. Torí nọ́mbà 13 lọ́wọ́. Wọ́n fẹ́ nà tiẹ̀ ta. Ńgbà wọn fi nà tá à ń bọ̀dé tí ń sunkún tí ń pora mọ́lẹ̀. Ńgbà wọn wọ ẹ̀yìn gómìnà mi nọ́mbà 32 lọ́wọ́. Wọ́n fẹ́ na ayé ẹ̀ bàjẹ́. Kó tó di pé wọ́n nà tán, ọkọ̀ Bímbọ́lá ìhun Rájí Fáṣọlá ó ti dákú lẹ́ẹ̀mẹ́ta. Bí ṣe ń dákú là ń fomi wọn lójú pé ìwọ náà jẹgba tiẹ̀ o. Jí o, tẹ̀yìn gba wọ́n yẹ ẹ̀yìn Babátúndé Rájí Fáṣọlá fi san 2020 lọ́wọ́. Wọ́n nà tiẹ̀ kàtà kejì rẹ̀ tàn lákùjá bẹ́ẹ̀ sì lọ jẹ́. Thank you, Baba Larias Made.
Thank you very much. Ladies and gentlemen, put your hands together for him. Please.
Let's go there.
My name na Leso, yeah. Ṣebí wọ́n ló sọ wípé ó máa tẹ̀lé mi lọ síbikíbi. Oya, if I tell you say I love you, bàbá, big shout out to everybody.
Ibi lè tọ́lé lọ sí nípa o.
Lẹ́sọ̀ lámìdé, ẹnìkan máa sànà yìí do the beat o, do the beat o. If I tell you say I love you, bàbá, yeah. If I tell you say I need you, bàbá, if I tell you say I love you, bàbá, yeah. If I tell you say I need you, bàbá,